Mo kí n pé salamu alaikum wa rahmatulahi wa barakatu.
Ọlọ́run ní wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo wa gbé o. Yes, sir. Orúkọ mi ni Alhaji Adéròjú Àyànwálé Àkàndé, ọmọ bíbí inú Yẹ̀kínì láti ìlú Ayétòrò, Ẹ̀gbádò. Ìlù lílù, despite pé èèyàn wá láti inú ẹbí yẹn àbí láti ìdílé yẹn, so èèyàn tún gbọ́dọ̀ fi ojú sí i. A dẹ̀ ń kọ́, wọ́n ń bí èèyàn sínú ẹ̀, èèyàn wọ́n dẹ̀ tún máa ń kọ́ ṣe ti ń sìn.
Fẹ́ni tí ò bá mọ̀ rárá.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó ń kọ́, ọ̀pọ̀lọpọ̀ ò lè mọ̀ pé eléyìí, because gbogbo ìlú náà ni wọ́n máa pe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ẹ bá rí ẹni tó mọ̀lù, tó gbọ́lù nísìnyí, tó bá ti gbọ́lù lọ́wọ́ ẹni tó wọ́n bí sínú ẹ̀ àti ẹni tó kọ́, á mọ̀ pé yàtọ̀ máa wà ńbẹ̀. Ṣó ti ń sìn? So á mọ̀ pé yàtọ̀ máa wà ńbẹ̀. So ẹlòmíì náà wà o tó ń kọ́ o tí ó dẹ̀ máa good gan, ṣùgbọ́n kò wọ́pọ̀, kò wọ́pọ̀. So àbí mi àti ìdílé ìyá àti ìdílé bàbá, àbí mi sínú ẹ̀ ní 1983. Mo rí wọn, àwọn pẹ̀lú Alhaji Kollington Àyìnlá, wọ́n ń jà nígbà yẹn, wọ́n á parí ìjà fún wọn. Ẹni tí mò ń sọ pé Fancy Ayálàmú yẹn, a máa ń play ní hòtẹ́ẹ̀ kan ní Alágbà ní Ìyànà Ìpájà Lágége, wọ́n ń pè ní Bongo Sport. Captain ní Chief Commander Ebenezer Obey ló ní hòtẹ́ẹ̀ yẹn, Bàbá Ògúnládé.
Bàbá o.
Àwọn ló ní hòtẹ́ẹ̀ yẹn. Every Thursday làwọn máa ń play jump ńbẹ̀, ṣùgbọ́n jump wa ó máa ń dàbí ẹni pé wípé wọ́n ń ṣe party ni. So ọjọ́ náà wọ́n fẹ́ parí ìjà fún Ibẹ̀ náà parí ìjà, àwa la wá ṣeré.
Ó wá jẹ́ pẹ̀lú náà fẹ́ parí ìjà.
Ah, ìjọ ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí wọn. So after tí mo wá rí wọn, ah, wọ́n ní Barrister rí ilé kan. Ah, mo dẹ̀ kéré. So mi ṣá mọ̀, èmi ṣá kan, àwa tí ń ṣeré lọ, à ń ṣeré lọ. So wọn mẹ̀mí kan gbélù ní pé kíní kan, Síkírù ọmọ Balógun, ẹ má ná ọmọ Balógun, ẹni tó bá ná ọmọ Balógun, ìdágìrì àwọ̀lú, ẹsẹ̀ gìrì àgbòde, ènìyàn tó wọlé agbọ́n, ó mọ̀ pa agbọ́n tàwọn.
Ìlú lẹ́fín.
Mò ń fi ìlú sọ bẹ́ẹ̀. Bẹ́rù bá ń bà yín kẹ́rí o, ẹ̀rù bá ọmọ Balógun. So mo dẹ̀ mo yẹ ń lùlù yẹn, mo ṣáà ń wò wọ́n ní ọ̀kan. Wọ́n á rí i pé wọ́n gbé pọ́ọ̀sì wọn. So
Ẹ ń sọ̀rọ̀ sí wọn, ẹ sọ pé ẹ náwó àbí ẹkọ lulu?
Bẹ́ẹ̀ ni, mò ń lùlù ni, torí wọ́n gbọ́, wọ́n wà gbogbo wọ́n gbọ́, wọ́n gbóríkì wọn. So wọ́n kàn, mo ṣàkànrí, mò ń wò wọ́n lọ́ọ̀kan, wọ́n dẹ̀ gbé pọ́ọ̀sì wọn báyìí, wọ́n dẹ̀ ṣí pọ́ọ̀sì yẹn báyìí, wọ́n kàn bu owó yẹn, wọ́n ò ká. Wọ́n ní kẹ́nìkan wá kó fún mi. So ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ mi, mo wá rí pé mint ní owó yẹn, 10 10. Ìgbà tó wọ́n ṣe bu yẹn, ó jẹ́ 10 10 naira 12, ₦120.
Ṣó owó yẹn ṣe díẹ̀?
Ẹ́, nígbà yẹn, ah, a bá ti lọ òde, tí n bá ti lè pa ₦20, ₦25, 30 naira, àwòwò ti dé.
Ẹ ti wà
So la fi pàdé ní City Hall l'Ékòó. So wọ́n ń wá ẹnìkan, àwa 11 la dé lọ.
Tó jó nílùú.
Bẹ́ẹ̀ ni. Meanwhile, èmi mo kéré jù láàrin wọn. Èmi ò tó wá mọ̀ pé àwọn 10 kan ṣì wà lẹ́yìn. Èmi rò pé mi nìkan ṣo náà ni mò ń bọ̀ ni.
Lẹ́ ń bọ̀ lọ́rẹ̀ẹ́tì.
So bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, èmi ni mo test, mo ṣe kíní kan, mo lọ jókòó. Gbàdá Alhaji Dr. Sikiru Ayinde Barrister dé, so Sule mú mi lọ bá wọn pé Alhaji Deroju rè o. Alhaji kan sọ pé, Alhaji Deroju, you are welcome to my organization. Take note, you are the first person to play. Ṣe rí, you are the first person to play, mo ṣe wàá mọ̀ pé èmi nìkan kọ́ ni mo wá. Pé ìwọ ni kò mọ nǹkan tó fẹ́ lò. So by the time ṣe mọ̀, wọ́n ti ń pè ẹ́ mi lọ́wọ́ Sule kíní kan ta break báyìí. Nígbà tó dórí tèmi, wọ́n ní Adèròjú ó nílùú mi o.
Ẹ jẹ́ kí mi ṣe bàrí kẹ́yìn ṣe lójú ẹ kẹ́ pé ẹ rálé, ẹ mọ̀ pé kò láwọn àti tẹ̀tẹ̀ tó lè ṣe bí bàbá àmọ́ ẹja sáré fún yín performance díẹ̀ bí wọ́n ṣe ṣe ní parí àtúntò nígbà yẹn tí bàbá ṣe ní ẹ Adèròjò nílùú mi o. Wọ́n ní apalá tó ń kún bí òjò.
Lọ́wọ́ Adéròjú. Bàbá, kí ni bàbá sọ?
Àwọ̀ Àjàní bá àṣírò ní láọ̀rọ̀gùn ó káre ayé tó rọṣà nílé àwọn Adéròjú lẹ́gbàdo Adéròjú onídìí mi Wọ́n á ní orí mi lọ́kùnrin ó pè mí sisi bì Àṣàmú bàbá Adéròjú àbìdí ẹṣin bàtàkùn bàtàkùn àbìdí ẹṣin bàtàkùn bàtàkùn Níbo ni kò dín mi sí ní lọ́hùn.
yóò yá o. Óyá. Bàbá, ẹlù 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 ẹlù.
Kò tí tán. Mo ní wá ní Àgbájé lọ́lá Àyìndé gbọ́n mi sí máa jọ ẹni tí ò gbọ́n mi sí máa jọ lọ́mọ bí gbọ́n mi sí máa jọ ṣe bẹ́ẹ̀ kó yá ṣe bẹ́ẹ̀ mo ti ṣe bẹ́ẹ̀ mo ti ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó yá.
Ẹ jẹ́ kí bàbá pè fún wa gangan confirm pé kiri. Ọba sọ̀rọ̀ ń polówó ọdún kan ọjà ara ayé gbàdúrà fẹ́ paléyà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí gbogbo ara ayé kúrò láàdúgbò olówó fẹ́ sọdún.
Bẹ́ẹ̀ni, Alhaji Wasiu Àyìndé ni Alhaji ń bá wí bẹ́ẹ̀.
Alhaji Wasiu èwo ń bẹ̀?
Alhaji Wasiu Àyìndé.
Marshal K1. Àwọn èèyàn sọ pé àwọn olówó kan ṣéwù jàmbá nǹkan.
Irọ́ o, irọ́ o, because misunderstanding ṣẹlẹ̀ láàrin àwa àti Jabaru.
Ṣe
Ṣùgbọ́n record ti jáde Kí misunderstanding tó ṣẹlẹ̀.
nígbà yẹn.
Ṣó ti so Alhaji kan tún kọrin yẹn náà ń bẹ̀, ó wà coincidence sí nǹkan tó ṣẹlẹ̀ náà ni. Ṣé sì but gbogbo yẹn Alhaji Wasiu àwọn máa ń wọ́n máa ń bùgá gan nígbà yẹn. So irú gan kí wọ́n tó kí Alhaji àgbà tó lè máa jẹ́ Alhaji àgbà, kì í ṣe Alhaji àgbà ló fúnra ẹ̀ ní Alhaji àgbà, àwọn kan náà fún wọn lórúkọ yẹn. Àwọn club kan wà ní Èkó ní Rìkà, a kì wọ́n sínú Dimension.
Àwọn òrìkà ó ń bọ̀.
Bẹ́ẹ̀ wọ́n já láfẹ́ o, ṣé ó sì sìn.
Ayé ẹ má na bọ̀bọ̀ yẹn.
Ara wa ni
ẹ má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn o.
So, Àwọn òrìkà yẹn.
ara wa ni. Bàbá Àjàlá Bashiru.
Ó pọ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀.
So kí ló ṣẹlẹ̀ ni pé gbogbo àyẹn Alhaji Wasiu ó máa ń lọ sí Mecca every year. Ó wá máa ń pera wọn ní Alhaji Alhaji. So bẹ́ẹ̀ wọ́n ní Alhaji Alhaji náà ń pè.
Dọ́bọ̀ Alhaji ń gbà
Àwọn òrìkà wọ́n pé kí ló ń ṣe báyìí, kí ni túmọ̀ Alhaji Alhaji, pé kí ni kan pé à so àwọn òkè ọ̀dà tí wọ́n bá ń jẹ́ Alhaji Alhaji, kálájì máa jẹ́ Alhaji àgbà. A ṣe record kan nígbà kan nígbà tí Alhaji Wasiu ṣe Flavour tọrọ tí gbogbo ẹ̀fẹ̀ àwa ṣe record kan. Record tá a ṣe yẹn báyìí, Alhaji rate Alhaji Wasiu sí number 17 ní Fuji.
Number 17.
Nínú Fuji. So a ti ṣe side side yẹn, a ti ṣe gbogbo àwọn tó ń pè ní Dáre Gbógiráyè kíní báyìí, wọ́n rí Alhaji rate gbogbo wọn síwájú Alhaji Wasiu. Ayuba náà kọ́kọ́ rate number one. Wọ́n ní tí wọ́n bá dẹ̀ bí àwọn ní pé kí nìdí pé àwọn pé inú gbogbo Fuji o, Ayuba ló gba Kora Award, pé àwọn gangan táwọn jẹ́ Barrister àwọn ò gbà. Wọ́n á rate Ayuba number one, wọ́n á lọ fi Alhaji Wasiu sí 17. A parí side yẹn, so
Àwọn record wo ni?
Ẹ máa gbọ́rọ̀, mò ń bọ̀ ọ̀rọ̀ bọ̀. A parí side yẹn, a lọlé, ó dalẹ̀, a tún padà sí studio láti ṣe second side. Alhaji wa ní kán play léyìí tá a ṣe ní àná. Wọ́n á play, wọ́n á play, wọ́n yẹ play. Ah, Alhaji kan ṣe wáyé, ah, èmi Síkírù Àyìndé ọmọ Balógun, ṣó dáa kí n fọwọ́ mi kọ́lé, kí n dẹ̀ tún fọwọ́ mi wo orúkọ tí n bá pe Wàsíù láàyè máa pè é. Alhaji kan nìkan parẹ́ ni nǹkan tí ó jẹ́ kí record yẹn jáde. Bóyá tí record yẹn bá jáde ńgbà yẹn, bóyá gìràgìrà Alhaji Wàsíù bóyá kì bá lọlẹ̀ díẹ̀.
Bàbá ẹ, bí Fújì ṣe jẹ́ nílùú tó yẹ pé ó káàkiri, tọmọdé jẹ tágbà ń jẹ ń bẹ̀. Èmi ti bọ́ àwọn olórin kan náà sọ̀rọ̀ rí, màá dẹ̀ tún wá ń fi sọ fún yín, ẹ jẹ́ kí n mọ̀ dí. Barrister ti ṣe olóògbé ń sọ pé bàbá ti lọ, kó wá jẹ́ pé àwọn àríjọ́ kan tá yàn lọ́tọ̀ fi sọ pé a fi ń celebrate olóògbé Síkírù Àyìndé Barrister.
Bàbá wa Fẹlá Aníkúlápó Kútì, kọ́lọ́run bá forúkẹ́ wọn. Ní ọdọọdún shrine ò ní ráyè. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn tó jẹ́ pé wọ́n ń dìídì jẹun lábẹ́ bàbá Fẹlá ẹ̀gọ́ tẹ̀ tó ń kankan. Bí ta bá sọ pé bóyá kí ló fà á, kò dẹ́ ṣe pé owó sà, torí onífújì kan lè dá dúró tó lè ṣe. A dẹ̀ ti gbóríṣiríṣi Barrister ṣe fún Pàṣọ, ó ṣe fún Òṣùpá, òun ló mú Obesere, òun Wàsíù gbé. Kí ló fà á tí à lè ní ijọ́ kan tàbí ń celebrate irú bàbá yẹn sà, ní ṣókí sà?
Alábùkù ni gbogbo onífújì. Gbogbo kì í ṣe Barrister. Barrister ò deserve gbogbo nǹkan tó ń ṣe fún. Barrister wọn ò deserve nǹkan tó ń ṣe fún.
Eléyìí ṣe pọ̀rọ̀ Wàsíù báyìí, ẹ gbogbo wọn lọ Pátápátá.
Fújì ni. Bẹ́ẹ̀ ni. So but at the same time, ẹ mọ̀ pé àwọn kan step by step ni wọ́n. Àwọn kan wọ́n yẹ ìpele ìpele ni. So gbogbo ẹ̀ òkè yẹn náà ló ti wọ́, because tí òkè nǹkan tó bá sọ pé àtọ́ bá control àwọn tó wà nísàlẹ̀ ìpínlẹ̀ náà máa ṣe. Ṣòtí ẹ kọ́lọ́n kó fi ikú rẹ̀ pa wá. Àti rí ikú tó pa Barrister, a dẹ̀ ti mú ya ti rí ẹ̀yìn ẹ̀. Àwa tó kù tó la àti mọ irú ikú tó fẹ́ pa wá. Díẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ kéèyàn ṣe rere, ká ṣe rere ni. Barrister ò deserve nǹkan tó ń ṣe fún. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ celebration àbí pé wọ́n máa ṣe nǹkan kan fún every year, every year tá a máa ń ṣe remembrance, onífújì wò lẹ̀ rí bẹ̀?